To whoever you would like to have it. It's on the screen right now.
Okay.
Thank you so much. Eh?
I think I can see that. Thank you, Michael. I won't keep much of your time.
Baba. No, it's great.
Thank you for giving us a little bit of your time.
I've been
We are always hear your voice and see you as well.
Thank you, sir. You're welcome, sir.
May Almighty àṣeyìí la máa ṣe léyìí lágbára Ọlọ́run, a ní ṣe ká jẹ̀ gbèsè.
Àṣẹ, àṣẹ,
A máa àgbà iyì tó wà ń bẹ̀ ní gbogbo a máa gbà lágbára
Agboriyibo. Thank you.
àmín,
Ọlọ́run á jẹ́ ká dé destination back. So thank you so much, Michael.
àmín.
You have a wonderful night.
And you too.
Yes, sir.
You too.
Stay safe on eh?
Thank
So I have another person on the line who would likely to add this. Hello there.
Hello, sir. Compliments of the season.
Compliments to you, Baba.
This is not too bad. This is one of your people from Edinburgh.
Oh, great. Is that Romeo?
Aoti Banshaw. Romeo. God bless you, my brother.
Romeo.
God bless you, my brother.
Baba, amen. And you too. How's the family?
You know, amen.
How's the missus?
So we thank God everybody's fine. Princess Mukinyo, I believe it's your birthday.
Ẹ káalẹ́, sir. Yeah, thank you, sir.
It's my daughter's birthday. It's my daughter's birthday as well today. So
Wow.
Oh, happy birthday to her.
God will continue to bless. God will continue to bless you.
Amen.
It's fine. God will continue to bless you. You know, Maiyegun used to say one thing. He says, "May Nigeria not happen to you."
Amen.
You know, I've been off the show for a while.
Yeah.
You know, ó kù díẹ̀ kí Nigeria happened to me.
Wow.
But what I used to do when that feeling comes is just tune on to Maiyegun's channel again. Just listen to 2, 3 words. Something will ginger you back again. And that has gingered me up again. So it's Nigeria yìí, kí ni tá à ń jà fún yóò máa ṣẹlẹ̀. It has to work, you know.
That's
But I just want to just thank you anyway for the great job you guys are doing. You know, we might look at it as, kí ni ṣì jìn?
absolutely real.
It's just right in front of us.
It is.
It's just right. Ó kù díẹ̀ báyìí. Àti débẹ̀ tán, ó kù díẹ̀. The good work you guys are doing, just keep doing it. You know, I'm not as strong as you. The power you have, the image, I don't understand how it comes, but I look at it as just passion. You know, the passion you have for the Yoruba land. God will continue to bless you. Àdúrà tí mo kàn fẹ́ ṣe nìyẹn.
God bless
Everything tẹ́ bá ń béèrè báyìí lọ́wọ́ Ọlọ́run this year, God will do it for you guys.
Amen.
you.
God bless you, my man. God bless you.
Amen.
Princess ẹ ṣé gidi gan. Thank you so much for everything.
Yes, sir. Yes, sir.
All right, my all right.
All right, Romeo. Nice one, Baba, for stopping by.
All right. Regards to the family. God bless you. No wahala, no wahala.
That's a very good brother.
One love, one love.
That's a very good, very, very good brother from Edinburgh. Just the capital of Scotland. So when Scotland gets independence, right? So Edinburgh will be our capital. It's so beautiful, by the way. It's smaller, very beautiful. Honestly, like I wish you built something like that in ancient Yoruba land.
Mhm.
Honestly, Edinburgh, amazing. Hello there.
Hello, Maiyegun bàbá.
Kábíyèsí o.
Kò ṣe Princess. Mo ti kọrin fún Princess náà Telegram.
Ẹ káalẹ́, sir.
Ẹ kalẹ́,
Yeah, ọlọ́jọ́ bí.
ẹ kú àṣeyẹ. Igba ọdún ọdún kan.
Àmín o.
Àṣẹ.
Èyí tó ń bọ̀, èyí tó ń bọ̀ tó wá pé Nàìjíríà náà láti máa ṣe, bóyá gbogbo wa la máa ra tíkẹ́ẹ̀tì. Bóyá a ti máa gbé Princess wá bí ìlú ká wá ṣe ń bí.
Ẹ nà ó lè ti wá bá wa ní time yẹn.
Yeah.
Birthday princess ní next year.
Yeah.
Hang on, hang on. Èmi àti yín jọ share January nìyẹn o. Do you know I never thought of that? So January January gan ni wá nìyẹn.
Oh.
Right.
January pọ̀ gan.
So next year, mo máa fi birthday, 40th birthday mi máa fi ṣe tour. Àti kí ló ti ń pe ẹ̀ náà máa fi ṣe tour.
Okay.
You know, tó mo ń bọ̀ l'Amẹ́ríkà ní year yìí, God willing. But next year yẹn, pé mo pé 40 yẹn, plan mi ní pé bóyá I will just go everywhere.
Okay.
Máa kó gbowó mi yẹn jọba yìí. Máa kọ́ lọ sí everywhere tí máa fi ná owó yẹn kù last. Máa wọ last ticket máa
Maiyegun, ìwọ ló kàn.
Wà lówó tán.
àwòrán next year yẹn, tí bá ti pé 40 yẹn o, right? Máa ti plan ẹ̀, máa ti save fún. Mo lè mú bóyá bí four countries, mo lè mú bóyá bí 14 countries, mo lè mú 24 countries. Màá kàn ṣáà kàn lọ sí everywhere.
At 40. So then, okay, yeah, now I am ready to die. If I die now, hey, I can just go there and say, well, kì í ṣe from, because that's I am a problem ni pé from Odo Ogbolu ni mo ti gbé bag mi.
Mo gbọ́.
You know, I keep saying that story.
Yeah.
From Odo Ogbolu mo ti gbé bag mi báyìí.
Yes.
Tí mo ti bọ́ sórí ọ̀kadà báyìí níwájú junction iwájú ilé wa Òde ńlá lódò Ògbólú.
Mm.
Àwọn èèyàn tí ẹ mọ bí tí mò ń lọ, wọ́n rò bóyá mo ń lọ sékòó ni. Mo bọ́ sínú àti portmanteau kan àbí box kékeré kan tí mo rà.
Mm.
Mo bọ́ sórí bike láti bẹ̀ mo gun bike dé garage. Mo wọ taxi ta fúnra wa sínú àwọn márùn-ún, méjì iwájú, mẹ́rin lẹ́yìn.
Mm. Mm.
A fúnra wa dé Ṣàgámù ìsàlẹ̀ ọkọ̀.
Mm.
Láti ìsàlẹ̀ ọkọ̀ mo tún mú mọ́tò ń bẹ̀, ó di Kòròdú. Láti Kòròdú ni mo tún ti mú mọ́tò ń bẹ̀ ẹ́, ó di Palmgrove onípan tí mo lọ rá àwọn tèmi ń bẹ̀ tán o pé wọ́n fẹ́ ṣe send off fún mi, ta lọ jókòó, ta mọtí, ta ṣe eré, ṣe gbogbo ẹ̀.
Mm. Mm.
Few people ló mọ̀ pé mò ń lọ UK ni o.
Mm.
Ṣẹ̀rí nígbà tí mo dẹ̀ máa lajú ńjọ́ kejì ẹ̀, even lálẹ́ ọjọ́ tí mò ń kúrò ńlé sà, yeah, òun ni bẹ́ẹ̀ Sosoliso àbí no, sorry, Dana crash ńgbà yẹn.
Mm-hmm. Mm.
Dáná lọ.
Àwọn èèyàn bá mọ àwọn èèyàn wọn ní airport pé ee, plane ti crash o, ẹ wá rí drama ní airport.
Yeah.
Ọ̀rọ̀ àgbé box mi yẹn mọ́ra ní pé wàláì tàláì earthquake àfi tí airport yìí bá rí tó bá rí lẹ́ni ó jẹ́ ọ̀túnla ni wọ́n sọ pé plane lè lọ ọ̀túnla yẹn.
Mm. Ní mi ní jẹ́ tí mo lọ.
Mi padà lọ lé mọ́, èmi ò ní padà lọ sódò Ògbólú yẹn o, máa débi tí mò ń lọ yìí o. Àwa mẹ́rin péré la wà nínú plane látÈkó títí London, àwa mẹ́rin péré, the whole plane,
Mm.
Mhm.
Mm.
passenger mẹ́rin péré.
Mm. Mm.
So next year, ṣe get sir, pé mo pé 40 yẹn, I may tour and Princess tó dẹ̀ jẹ́ ọmọ birthday January, we may be on tour together.
Yeah. Mm.
Ṣé ẹ mọ̀ ni?
Yeah.
Bẹ́ẹ̀ ni,
Eh.
Just saying, kọ́lọ́n fún wa lẹ́mi tó gùn.
Ó wá mọ nǹkan ní Máyégún.
tí n bá ti níṣẹ́ ńlé.
Birthday máa ní birthday week, ká lọ jayé tour.
Látẹ̀mí ṣáájú
Ọmọ àfiṣẹ́ ẹ̀fẹ́ nìkan ni o, 2 weeks.
Máyégún.
Yeah, ma'am, I mean sir.
Látẹ̀mí títí tí wá di ọjọ́ yẹn, gbogbo èyí tó máa lò ó ní lò nínú ìbànújẹ́.
Àmín o, àmín o.
Àṣẹ, àṣẹ,
O ò ní kú ṣáájú ọjọ́ ayọ̀ ẹ̀.
Àmín o.
àmín.
Princess, wọ́n máa ń kọ orin kan lédè ìlú wa, lédè, wọ́n máa ń kọ orin kan lédè wa ní dialect wa nílé, bóyá tí n bá kọ, bóyá o lè understand maybe.
Sá.
Ó ní ìgbà yìí mò ń wojú rẹ, ọ̀yà mi léru, ó sì tún wá ń pa mí lérí o, alága obìnrin. You know?
Orin yẹn rí omi ọkọ̀ mọ́ mi kọ̀ mọ́ wordings ẹ̀ ni o, mo ti gbọ́ rí o. Ẹ̀kọ́ àìgbàgbé bàbá.
In fact, mo kí yín, iṣẹ́ lẹ̀ ń ṣe o. Ẹ ṣé gan-an àti gbogbo èèyàn pátá, gbogbo ẹ̀dá pátá tó ń tiwọ́ bàpò, tó ń contribute sí
Yes, sir.
Ẹ bá mi ṣàdúrà fún wọn ni.
project yìí. Ọlọ́run tí ń bẹ bẹ́ẹ̀ mi ẹ̀ wà, a ò ní wówó tí o.
Àmín.
Àṣẹ.
Ohun tá a wá gbé lọ́wọ́ yìí, wọ́n lẹ́ni tó bá ní kí la máa ṣe, òun là ń ṣe é hàn. Mo mọ̀ pé àwọn kan tá ò fọkàn sí tí wọ́n wà ní ibi gíga, wọ́n sì ń bọ̀ wá, wọ́n sì ń bọ̀ wá, wá kún wa lọ́wọ́, wọ́n wá ń kún wa lọ́wọ́, wọ́n máa wá kún wa lọ́wọ́.
Wọ́n ń wò wá, wọ́n ń fojú ẹ̀gbẹ́ wò wá lọ́wọ́ báyìí ń sìn ni. Ẹ get ni. But nígbẹ̀yìn gbẹ̀yìn, nígbẹ̀yìn gbẹ̀yìn, kò sí ìlú òní tóbi títí títí kápá ọ̀rọ̀ má kà.
Yeah.
Ilẹ̀ Yorùbá àti ògo Yorùbá yẹn, a máa polongo ẹ̀ débi wípé ìlú òní tóbi títí sẹ́ẹ̀ kápá ọ̀rọ̀ má kà.
Ah, no.
Ẹyọ kan ni.
Ah, ẹyọ kan.
Lásìkò ẹ̀ bá máa dún tó bá máa dún yún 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 ẹ̀, adití gan á mọ̀ pé orò ń ké, afọ́jú á mọ̀ pé orò ń ké, wọn ò ní sọ, wọn ò ní polówó káwọn èèyàn tó mọ nǹkan tó ń lọ.
Bẹ́ẹ̀
So à ń láti ṣe iṣẹ́ yẹn, that's what we need.
bẹ́ẹ̀
Kọ́tà need ni commitment láti ṣe iṣẹ́ yẹn. Èyí pé ìjọ tá bá máa dún yànmúyànmú ẹ, wàláhì gbogbo àwọn tó ń gbéraga, tó ń ga, tó ń ṣe everything sìn yẹn, wọn ò ní lè ignore.
láti ṣe yẹ. Ah,
Wọ́n wò wá pẹ̀lú ojú ẹ̀gbẹ́ ń sìn náà, wọ́n wò wá báyìí, wọ́n wò wá bí ẹ̀jẹ̀ pé ẹjẹ́ máa wò wọ́n, ṣọ́ máa rí ṣe, ṣọ́ lè sustain ẹ̀ gan, ṣọ́ lè wà consistent gan.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣé máa lè ṣe? Ṣé máa lè ṣe? Àwa máa ṣe. Àti ẹ̀ ti ṣe, àti ẹ̀ ti ṣe. Ara alẹ́ á gbọ́, á sọ fẹ́rẹ̀ oko. Mo kí Mr. Taiwo Ọládélé náà àti gbogbo àwọn tó jẹ́ mi irinṣẹ́ the engine,
Irinṣẹ́ engine room wa nìyẹn ọ̀ mi láìkọ́ máa wá síta lọ títí títí. Engine room Yorùbá Union nìyẹn.
in fact,
Mo ń wá bíi mẹ́ta mọ́ wọn, irú mẹ́ta wọn kó wá jẹ́ mẹ́rin, káwá fi wọ́n sí igun mẹ́rin àgbáńlá ayé, kẹ́ wá wo nǹkan tó máa ṣẹlẹ̀.
èèyàn ni, èèyàn ni, èèyàn ni wọn. A ò ní wá ẹnikẹ́ni nínú wa tì.
Àmín.
Àmín.
Ọlọ́run tí ń bẹ fẹ́mi ẹ̀ ti wà. Egun ẹ̀kúṣẹ́ Princess,
God bless you, sir.
Sir?
Àti kan ṣe po ẹ̀ní ṣàṣetì o.
Àmín o, àmín o, àmín o.
Àmín.
Ìyàwó mi ní Princess ò forúkọ òun dáadáa o. Mo ní àìyàn ò ṣe problem.
Ẹ sọ wọ́n náà ẹ̀ porúkọ èwo ni ẹ o, kò yé mi o.
Orí ìyàwó mi, ó lóun send ó lóun send owó sí ọ̀dọ̀ Princess pé Princess ò forúkọ òun dáadáa. Mo ní àyàn ń ṣe wàhálà náà.
Ah, ẹ jẹ́ tètè correct one thing so that next time ẹ didn't ṣe the same mistake o.
Ó ní ó pè mí, ó sọ fún mi, ó ní Christiana Oníyìídé.
Kí lórúkọ wọn? Christiana.
Ok, Christiana kò gbé ìtókù jáde ní sà. Ẹ má bínú. Ẹni kọ́ má bínú.
Àtọ́ èmi ò tẹ ìgbà tó ti sọ, èmi tí mo mú ìgbà tó pè mí tó sọ fún mi, mo ní kò sí problem pé ó lè má gbé complete orúkọ jáde.
Yeah.
Ṣe mọ̀ pé àwa kan ò kì í lo orúkọ.
Kò gbé complete orúkọ jáde ni.
Well, fair enough.
Kò sí problem, kò sí problem.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣe get it see like one on one.
Ah,
A dúpẹ́ sà o.
There's possibility that she's gonna hear me by right now tí but mo fẹ́ kẹ́ tún jíṣẹ́ pé Máyégún ni dúpẹ́ lọ́wọ́ ẹ o, so that èmi gan ti gbọ́ mo program yẹn.
I will do that. I will do that.
You should. Eh?
I will do that on your behalf.
God bless you. Yeah.
Yeah, no wahala.
Thank you so much. Can you nice night, eh? So let me meanwhile, Princess, kí n tó jẹ́ kí caller mi sọ̀rọ̀. My caller, ẹ má bínú o, please, eh, for a minute, eh? Any update látọ̀dọ̀ yín bẹ̀ yẹn àbí?
Yes, after Christiana Oniyide, wọ́n sọ 50,000.
Yeah.
I have Faleye Olushola, 20,000 naira. Then I have Ajoke Alonge, 27,000 naira.
Okay, that's 47. That's brilliant. A ní caller on the line. Gbogbo ìtẹ́mi náà rí bí tí ju bóyá bí £100 lọ, 50, 20, 37, 40, no, sorry, 37, which is about £100. So yeah. Hello there, Baba.
Hello, sir.
Hello, sir. Báwo ni o?
Ẹ káalẹ́ sir o.
Ẹ kàlẹ́.
Ẹ kú ṣe dáadáa lẹ wà.
Jerry Abdul.
Àlàáfíà ni o. Ṣe tẹ́ bá wa dá sí lálẹ́ yìí o? Ẹ̀yin kọ́?
Hello, Queen, the queen of the house. How is everything, ma?
Ẹ kú bí
Good evening, sir.
Happy, happy birthday to you, ma. Mo rò pé mi lè máa pè wọlé since this new
Thank you so much, sir.
At least.
title has been cemented now. I need to call in and say happy birthday to my queen. How are you?
Thank you so much, sir.
How are you, ma? Ṣé wà okay, ma? Ṣé ní nice birthday?
Mo wà all right. I am fine. Ẹ ṣé, mo dúpẹ́, sir. Mo wà okay.
Yeah,
I had a wonderful time.
that is good. That is good. I saw you said that Irumole spoiled you today. He came like he was coming to visit.
Yes, he came. He came over. He came. He surprised me.
Yeah, that was that,
Ọkàn yọ débi Jésù ni.
and it's beautiful to hear. It is beautiful. Maiyegun, ah, ẹ̀yin people here lè stop, stop láti máa amaze mi ṣá,
Yeah.
ẹ stop at all, but ẹ má lè stop o nítorí Ọlọ́run, ẹ má dúró.
Ah, let's stop. I mean, kò cost wa ní much náà ju pé as long as we are here,
Ṣe rí pé ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ń jò ní? Yes,
àwa la máa wá, ẹ̀yin dẹ̀ la máa bá. So kò cost much.
Ẹ ṣé.
Some of us are actually enjoying it.
Bẹ́ẹ̀ni,
Princess is enjoying it. Honestly speaking, according to her, say you get a lot of people are enjoying this.
bẹ́ẹ̀ni. Ah, I can even me, everybody can see, everybody can see. Àfẹn tí ó bá lójú tí ó dẹ̀ létí tí ó mọ bí nǹkan ṣe ń lọ nìkan ni. In fact, what you guys are doing, you don't know, because at the end of the day, people are talking about the primary school kids and the secondary school kids. They were around primary school kids. If you go to Nigeria, bẹ́ẹ̀ yẹn kan ṣe sọ, there was a time I went there, you will not imagine how many kids people have got in that country. Ẹ mọ nǹkan tó máa ṣe, nǹkan tẹ́ fẹ́ ṣe yìí o, Ọlọ́run, àwọn ibi tó máa dé. Ṣé get, it's going to bring a lot and a lot of awareness. Ṣé get? So Ọlọ́run á fún yín ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo àwọn tẹ́lẹ̀ máa gbéṣẹ́ fún náà tó ń lọ tó ń bọ̀ lọ́tún lọ́sì, anybody ní ẹ̀rín ní lọ́jọ́ tẹ́bi ń pọ̀ náà.
Sure. Àmín o, àmín
Ẹ
Ṣé get?
o,
ṣé.
Gbogbo èròǹgbà yín lọ́tún lọ́sì lọ́tún lọ́sì, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́ máa mú sásọ, lọ́lọ́ máa mú ṣẹ lágbára Ọlọ́run, lágbára Elédùmarè.
àmín. But nǹkan tí màá sọ fáwọn èèyàn ni pé nígbà tí àwọn princess lọ yẹn, right?
Àwọn kan
Lójú everybody, lójú everybody, our princess make it look so, ó dàbí kó look so easy.
Yes, easy, bẹ́ẹ̀ni, easy o.
No, baba, like, ó dàbí gbàtẹ́ pé gbogbo wa náà la wò pé bí gbàtẹ́ bẹ́ẹ̀ ló ṣe easy láti Kàn move láti Èkó, Ìjẹ̀bú, Ìbàdàn, Ọ̀ṣun, àmì kí ló ti ń pè Àkúrẹ́, Adó Èkìtì, Ìlọrin.
Pẹ̀lú news tá à ń gbọ́, bàbá, it is not easy o. It is not easy o.
As if to say gbàdé pé bẹ́ẹ̀ ló ṣe smooth. That's exactly what they did, and that's why pé when people keep thanking them, àwọn fúnra wọn lè máa mọ̀ pé some people actually have think deeper pé ah, ẹ lọ gbogbo bẹ́ẹ̀ yẹn and leave your family,
Kò easy o. Kò easy o. And especially when you have to leave your personal life behind, your family, your everybody that are so close to you, everything that you do, you leave it and you are doing all these things.
business.
Ah, ẹ kéré ẹ o, wàláì tàláì, ẹ kéré ẹ, Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Elédùmarè.
Àmín o, àmín o, àmín o.
Ṣe get? And one thing ni pé táwọn èèyàn mọ̀ ni pé àwọn èèyàn táwọn tọ́lọ́ ń gbé dìde sọ̀rọ̀ ọ̀rọ̀ Nàìjíríà yìí nísìnyí, ẹ mọ̀ pé bá ṣe sọ̀rọ̀ láti gbàgbà sọ̀rọ̀ láti eléyìí ń ṣe pé èèyàn kan lẹ́fẹ́ lọ dì mọ́.
God bless you.
Àwọn èèyàn, àwọn ìlú ló ń dìde, ìlú ló ń dìde tí ó sì ń tẹ́nibọ̀dì lè ṣe sí àwọn ẹgbẹ́ náà. Ẹlẹ́ni irúmọlẹ̀ láàrin yín, irúmọlẹ̀ ti wà rín, ó ti wà rín yín, ọ̀hún tí mọ bó ṣe ń lọ.
Ti ní irúnmọlẹ̀ o, ah, irúnmọlẹ̀, irúnmọlẹ̀, irúnmọlẹ̀ á ní ṣé káwọn èèyàn wá jẹun, wọ́n á jẹun Máyégún, á máa kó oúnjẹ wọlé Máyégún.
Ní Ahmed yìí sìn Ahmed ẹ àwọn Ahmed náà nísìn, àwọn foreigner ti sọ̀rọ̀, bàbá, àwọn foreigner ti sọ̀rọ̀ ṣẹ́yìn pé Ahmed pé wọlé lẹ́sẹ̀kẹsẹ̀, ó ti káwa tá a gbọ́ tá a gbà Hausa àti gbọ́n tó sọ báyìí.
Ẹ ẹ àbí náà àwọn sáyẹ fún wa ní interpretation ẹ náà,
Ṣe get? So you are all on the right track. You understand? You are in the right direction.
and we will keep it that way. We will.
Just keep it up, keep it up, keep it up.
We will.
I love you guys.
I mean, ó tẹ̀ wá so ó wà so important that we sustain this.
Ṣe get? You know.
Ṣé you get? The morale of our people is not here.
Yes.
It's no longer here. It has a little bit dropped when it comes to this. We need to work hard and take it back up there. And you can only do so this time around by giving them something physical, something they can see, something they can relate with.
Ben, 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 Ben.
And then, yeah, that's the work.
You have set the ball rolling, man.
The moment, sure you get that.
Mayegun, ẹ ti ṣe rí look at wa lọ yẹn sìn. It's the main thing. The thing it has started. It is started. And I'm happy it has started. Ṣe get? Kò dẹ̀ ní dúró lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run ti bẹ̀rẹ̀ nìyẹn.
Sure.
Ṣe get?
Nice one, Nice.
Àmì àṣẹ. Kẹ́ni náà ṣe evening.
And you too. And regards to the family as well.
Ọ̀dà.
Okay. So that's a good one there, right? Encouragement everywhere and all that. I love that too.
Hello, my
But Emma, hello there.
compliment of the season.
Same to you, Baba. Báwo ni? How is the family and everybody?
Ah, we are to thank God though. Àfòtútù nìkan náà ló jẹ́ kí everybody cover up it o.
Well, àti kó àlàjá ọdún, ọdún yà á tura.
Àbí o, ọpẹ́ ní fọ́lọ́run. Mo ní kí fún iṣẹ́ tẹ̀ takuntakun tẹ̀ ṣe. I'm the queen of the house, happy birthday, ma.
Queen B.
Thank you, sir.
Queen B, happy birthday. Many happy ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún,
Ẹ ṣeun, sir.
Àmín,
ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lórúkọ Jésù.
Àmín,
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 Ọkọ̀ àti agbára láti lè ṣiṣẹ́ tọ́lọ́run gbé lórí Ọlọ́run fi fún yín o.
àmín,
Kò ní sú yín, kò ní rẹ̀ yín lórúkọ Jésù.
àṣẹ, àmín, àmín, àmín,
Bẹ́ẹ̀ ṣe ń tọ́jú àwọn ọmọ Ọlọ́run náà tọ́jú àwọn ọmọ tèyín náà lórúkọ Jésù o.
àmín.
àmín, àmín, àmín.
Mo ní kí n pè wọlé kí àwa Queen B ni o.
Àbí na ọmọ ìlú mi.
Ẹ ṣé, sir.
God bless you, Baba.
Àbí ọmọ pọ́mọ ìlú wa náà ni wọ́n. So láti kí wọn happy birthday.
Nice one, eh?
Bẹ́ẹ̀ni.
So, Emmanuel, and then I have another person on the line as well. Hello there.
So láti kí wọn happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Yóò mi.
Happy birthday to dear Queen.
Happy birthday to you, Princess. Ma, lovely.
Birthday to
Good evening, ma.
Good
Yeah.
Good evening.
evening.
Yeah. How are you? And ẹ dẹ̀ kálẹ̀ o gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ TOP.
Àwọn ọmọ kùtù òjìrè à ń kíyàn ẹ̀ka lẹ́sà o, kú dédé wòye o.
Bẹ́ẹ̀ ni, àwa nìyẹn, àwa nìyẹn, àwa nìyẹn o.
Báwo?
Yeah. Ó ṣé gan bàbá mi.
God bless you, sir.
My contribution tonight is based on there was a lady yesterday that called in twice, right? And at the second call, he made mention of something that I've been thinking for the past 15 to 20 years now, right?
Wow.
And what he actually mentioned was actually vital to the origin of the race of Yoruba. And I want to dedicate all my life and advocate for it. So nǹkan tí mo kàn ṣe pé ni pé mo fẹ́ fún màmá wa yẹn ní a lot of assurance pé it will be done.
It will be
Yoruba land will be DNA wide. Tá bá ti nílẹ̀ wa.
done.
Okay? Nítorí pé kí ni? If you check the statistic now, the amount of the original Yoruba in Yoruba land, they wouldn't be more than 30% or 25%.
Right.
And it's getting lower and lower and lower every time this corrupt politician gets into power. Because they mix our blood with criminals. Okay? So what we can do in that way, gbogbo àwọn ọmọ tá a bí sí abroad yìí, ọmọ kọ́ ni gbogbo wọn o.
Right thing will be done.
Bẹ́ẹ̀ làwọn ọmọ àlè náà bí tí wọ́n sì bí. But àwa tá a jẹ́ ọmọ, we that we are the original Yoruba, we have to start insisting Yoruba first in our kids.
I think what they are saying is that in due time, yeah, ọmọ ọkọ máa fara ara wọn hàn, ọmọ àlè máa fara wọn hàn, and then at the end of the day, ó ti yé.
Yeah. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹ̀yin náà rí pé àwọn ọmọ àlè, àwọn náà ló ń dà lù wá rú sí, àwọn náà ń dà lù wá rú. So ẹ jẹ́ àṣẹlẹ̀ fáwọn ọmọ wa for the future.
Very important.
So how we advocate for that for the rest of my life, and I will see it happening, right? Because all these destiny glories that we have overseas, they can build Nigeria. They can build Yoruba land within a few years.
Of course.
We got them here. I have a kid here too. All right, they can, and we have to hand over the good record to them when we're gone. Because if we allow this Omoale and the Fulani to take over this land, in 20 years, I promise you, Yoruba will not be more than 15% on that land anymore.
I agree. And then we will likely never forgive ourselves, especially for those who know something and did nothing.
Exactly.
So that's why they say we'll play our part and ensure that posterity will always judge us.
Exactly.
And good enough, we also write our own story so that nobody will have to give our glory to undeserving criminals.
That's right. Exactly. To someone else, understand criminals.
And that's why we have to do what we have to do. It's up to us now, sir.
That's right.
We can no longer pass the buck to our own children if we really care, not after all we know.
Yeah. So that's right.
And I'm happy. A lot of people are interested, which is actually the point. Getting a lot of people interested, get as many people to work together on all the ideas.
Yeah.
And can we afterward change the course of our history positively this time around?
Right, it's true.
So we need to. That's why everybody is welcome on board. Everybody, everybody.
We need to. Yeah.
There is no road that is too little or too...
A lot of Yoruba indigenous are part of the lot of things going on in the world.
A lot.
A lot of them, even those slaves they took out from our region in the early 1800s, they are part of who is growing America all over the world. You find Yoruba hands in everything. But they're trying to erase us from history. But history, God is not, because the land, let me tell you one thing, this land we are standing on, keep it in your mind. It's a God's own country, oh, God's own land. Oh. I will tell you that whether you believe in God or not, just take it that way.
I'm with you, sir.
And it's getting to God now that it's being cut shortly, shortly, shortly every time. Down corrupt wọ́n gé kúrú, wọ́n gé kúrú, wọ́n gé kúrú. Now, so where God is taking us to is actually more bigger than this.
I believe that.
Because yeah, it's more bigger than
It's just that I want to help, and I want all of us to do that, right? I want to bring that truth to reality, whereby, right, not just you, not just me, multitude of us will see what we are seeing to say, well, it's not far anymore.
same thing with yeah, reality. We all do it together. Yeah, we all do it together.
Where we are going is not.
Yeah.
So when we have a lot of people who can see what you are seeing and believe what you believe and see it clearly, sir,
Yeah.
Our case may not be like that of the Israelites.
Yeah.
They were supposed to travel 40 nights, and then they ended up with 400 years, I think.
Then,
So information, very important, and then using it rightly.
Mm. Yep. It's very important.
Let people have the right access to the right information and see how empowered they can become.
Mm.
And that's what we are going.
yes.
That's what we're going to do.
That's right. That's right. Because our beautiful mother yesterday said something that intrigued me. Because if I said it as a man, I may be turned to be, I may be looked tagged as a chauvinistic man or a woman hater.
Oh, I see. And what was that?
You know? Because our woman hold a lot of secrets to our origin. And if they don't tell you that secret, majority won't be lọ sọ́run ni. But when the system is already on the ground, that cannot tell me that when your father is in the Igbo or from Europe, and then because you can speak Yoruba, then you can. I mean, I don't say that when your father comes from another country, you can't do, yes, you can't do anything.
No, people do that. See, let me tell you something, right? There is something I have.
Yeah,
One thing about me is that I don't like pretending, and I don't like to be politically correct.
yeah, yeah, yeah.
Sure, you get. I just feel like whatever division or whatever Nigeria currently poses to every indigenous people today in Nigeria, within, when you begin to break these indigenous people into different parts too, you realize that there are some internal wranglings that is bordering on sort of identity in Yoruba land, where some people are also discriminating against other people in that same Yoruba land, where, you know what I mean, like, oh, you are less Yoruba because your parents, right, they are not full you.
That's right. Yeah, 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 yeah. Mm-hmm. You shouldn't do that. Mm.
Your mama is American, your papa is Yoruba.
Mm.
So that makes you half Yoruba.
No, that doesn't make it. That doesn't make you a one.
Do you get that now? Then apart from that,
No, that doesn't make you African. Yeah, yeah,
within the Yoruba and historically too, understandably, historically, there are some people in Yoruba land of a particular tribe and all that who are considered to be not as superior as others.
yeah, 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 yeah. Mm, mm,
There's some hierarchy stuff based on where you come from in Yoruba land as well, historically.
mm, yeah.
And some of these prejudices, sir, they still exist till today, even within, or let's say among educated Yorubas.
Mm, exactly.
One of the things I figured out is that if we really want to prove to everyone that there is something that is bigger than all of this for us, and that is our uniqueness, commonness.
Mm, yeah.
I mean, sorry, commonness in our, all things, right?
Exactly.
So if we want to have a Yoruba nation, then we must address ourselves and see ourselves as Yorubas, not as Ijebus, Egbas, or Oyos, you know, that stuff.
Yeah, in our blood. Yeah. Mm, yeah. No, you were all Yoruba. Yeah. Stand one.
That idea is what I believe that from the past, one of the reasons why Yorubas have not been so kind of display the potential, the power we genuinely hand has been part of Nigeria historically is because of these internal divisions that I'm talking about.
Yeah. Mm. Lost our identity.
I am Ijebu now.
Yeah.
When I was growing up, okay, the Ibadan people are made to be afraid of Ijebus because Ijebus could just kill you, just like that.
Mm.
You get what I mean now? And Ijebu man could just change it for you right now and you could run mad.
Yeah.
Those impression, right? Oh, if you marry an Ijebu man, you have lost.
We have to erase. We have to erase. We have to erase all that.
If any member of your family, yeah, if any member of your family marries an Ijebu and you are Ibadan or Egba, we are so sorry for you. That family is gone. Because that, make sure that your family member, we will never come.
No, it should. It should.
You know, all those things. I'm using this because I'm an Ijebu man and I've heard a lot of this.
We will eradicate all that. Shouldn't be.
They are common among us. Nigeria has built on that over time to keep us divided in order for us never, never to see our strength.
Yeah, yeah, yeah. You're right. That's right.
Never. We will suspect ourselves. Oh, that man is good. That boy is very good. Oh, he's an Ijebu man. My problem is that I just don't trust the Ijebus. I said, why? I don't know. I mean, there's a story about them. You know what I mean? I mean, they are very disordered. We have that in Yoruba.
Yeah.
So this generation who want to talk, who is talking about freeing ourselves, we must make sure That right from us, eh?
Yeah.
Yorubas, we see ourselves as Yorubas first, okay, before any other thing.
Right.
That actually like, because we have so much in common that actually makes us an ethnic and nationalities in Nigeria.
Yeah. Yeah.
Okay, there will be majority, there will be minority, but in this generation, if we preach it, I think we can go far when we let people know that they are Yorubas first. And being Yorubas first means that in language, we share something, we share a lot in common. Tradition, culture, religion, trade, dresses and all that stuff, even marriages and all that. We share so much historically as people. So we have to build on that.
Right.
And if we can, if it becomes so stronger, then Nigeria will come back one day and realize that Yorubas are indivisible now. You can't play politics with them anymore. It doesn't work anymore. That's where we are going. I wish a lot of people would see that with me. A lot of people.
Thank you.
Honestly, that's my dream.
Yeah. There should be a common interest that join all of us together.
Do you get that? Mm-hmm.
So if you want to come out to advocate for Yoruba, you have to have Yoruba interest in you. Whether your father is Igbo, or whether your father is American, or whether your father is an Hausa, if you don't have Yoruba interest in you, that makes you an outcast.
Do you get that?
Because if you live in the UK now, you are born in UK, you see it, yeah, at heart
You need to have Yoruba at heart. It is a must. How do we make it easier for them?
is the most.
Is by giving them the right information. Information that is helpful.
Exactly.
People are saying that it is true. You saw those superstitious stuff I just mentioned now, right? Education has managed to reduce some of them a lot.
Yep. We educate that lot.
But I'm not an old man. I'm just a young man under 40. So if I'm sharing my experience, it means that what I'm saying or what I'm talking about are still as recent as my age. It's not that long ago. Educated people still find all these biases to use them against one another for whatever reason, even within Yoruba land.
Yeah, they do.
So once we manage to curb that genuinely, where people can indeed see the value of being Yoruba and at the same time stand to defend that, I think we'll just be like, probably like almost, halfway, if not more, there.
That's silly.
That's my dream. And I love that. I mean, I know a lot of people are beginning to get the idea because I am not the only person dreaming it.
Okay, right. Yeah.
A lot of people are dreaming same. And somehow, it seems our dreams are kind of relating, and the whole group is growing now.
It will come true.
Now people are worried that, how many of your likes are going to emerge?
That's right.
I said, well, you have seen Princess, you have seen me, you haven't even seen 0. I mean, you haven't even seen 0.01% of what we have in stock, but you will see them and they will believe us. So,
Okay, Maiyegun. Thank you very much.
so
That's my point tonight. That's one of our what they call it, goals that we have to hammer in future, and that will definitely be established.
bless you.
Yeah. Thank you.
I mean, I wish you all the best.
And we all do it together.
All you are working on, all you are working on to bring out this sensitization about, bring them on board.
It's not just only, but how we advocate for it for I will advocate for that. Yeah, that's right.
We are willing to partner. We are happy to make them, to bring life into them and give them their own, how should I say, make it a reality, because we need to give life to all these ideas. They can't, I mean, they can't just, or we can't leave all of them as ideas.
That's right. The sitting on our table or the sitting in our mind.
We need to begin to give lives to them.
Now it should
You get my, I mean, sir,
God give us everything to do that anyway.
we do.
So let's keep it rolling.
Yeah. And thank you very much.
Let's keep it rolling.
Eh? Thank you, sir.
Thank you all. Thank you all, brethren. We welcome.
You're welcome.
Thank you so much. Brilliant. So that's a beautiful one there from our last caller. So, Princess, I'm a best round up on singing, by the way. So, wonderful night.
Okay.
I'm sorry that I didn't let you enjoy your birthday, have all the fun.
No,
I mean, I would probably not want to do anything on my birthday, except that I would love to be on the camera if I see something to talk about. So, yeah. And I think that's why we are here tonight. So thank you so much for putting up.
you're welcome.
Okay. Meanwhile, any news, Lord on him, because immediately,
Yeah, I have a Jerry D. Abdul, 20,000 naira. And I have Bada Adeshino,
right.
20,000 naira too. So the total amount is 2,025,000 naira. That's the closing amount for tonight.
Right, 2,025,000 naira. Let us take one more call. Kato Malo, Shetiget just to use about the 5 minutes of our time again, and we'll end it up.
Yeah.
So from my own side, I have received a sum on cash. I mean, sorry, on PayPal. I've also seen what we've gotten on the screen, which is the Give Send Go. And also, I have received some token as well from the Cash App. They are not major, major, but every penny counts. So I'll give you the round figure as well at some point. Hello, sir. Hello.
Hello, hello,
Yes, sir. Sir?
my good.
Mm-hmm.
Abba Àgbàlagbà.
This is I've been with you since when you are in the kitchen. For the first time, I'm calling him now.
Well, that means that you are calling in for the first time in 7 years.
Yes, I started with you in Nigeria.
Wow. Oh, did you?
So, but I moved.
I've been making my trouble since then.
Yes,
Oh, Facebook. Then, yeah.
so from there I moved to America in 2017. So I'm calling right from America.
Oh, beautiful. From the US. I've seen that too, Baba.
So yeah. So I called you yesterday.
Eh.
I'm trying to call you yesterday, but I'm not able to get you. So, but I contribute through somebody, my account in Nigeria yesterday.
Oh. Oh, you have already sent us something, Baba. God bless you, eh? I mean, lánàá yẹn nìkan, yesterday alone, right?
I for
We received donations from more than from our own side, though, we received donations from 68 people from all platforms. 68 people ló chip in. Owó tó lé ní 4,000 pounds, £4,200 here, right?
Okay,
Meanwhile, for Princess, I bet that you probably got from more than 15, 20 people too, or close to, in total.
yeah.
More than
I follow you through, but I'm not able to call you.
Thank you, sir.
Mi láǹfààní àti pé, but mo kàn rí i pé alẹ́ yìí mo ti ń try tipẹ́, ó dẹ̀ mi sọ nọ́mbà yẹn for long, but I used to listen to you every day.
Láti pè wọlé. Right.
Even you finish the program, I have to come back again and to watch it again.
And watch the repeat. God bless you, Baba.
So yeah,
Mo kún máa ń rọ́wọ́ everybody kí n má parọ́.
34.
ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́, Princess B, because ẹ ti
Àwa nìyẹn.
Ẹ káalẹ́ sà.
di princess ma, Queen B now.
Ẹ̀hẹ́, Queen B wà nìyẹn o.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ arí ṣe lọ sí Ilé Ifẹ̀, gbogbo ẹ̀ báyẹn, Ìbàdàn, Òṣogbo, Ìlọrin, bẹ́ẹ̀ ṣe lọ, ẹ kú iṣẹ́, Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Mhm. Yes, sir.
Àmín.
Àmín sà.
Àmì àti àwọn parents. So Máyégún, mo kàn ní kí n wọlé lóde kúrò ní ẹ bá mi kí
Sá. Ẹ̀kọ́ tí ẹ ṣe ẹ sọrúkọ yín fún mi sódà má tẹ̀lé rántí dáadáa. Bọ̀ mo láì píkṣọ̀ yín yìí o. Mo ti fẹ́ lọ pariwo lẹ́ẹ̀kan sí pé
this that is the
àbọ̀rú àbọ̀yè o. Bọ̀ mo kọ́ pé àlàyé kó má lọ di pọ́n máa ní kí n lọ
Gbogbo jíjẹ.
photo tẹ rí yẹn,
mú, kó má lọ di nǹkan tó yẹ pé má dẹ̀ lọ mú odindi òbúkọ ẹran wá ní kí n tó lè dìde níbi tí mo jókòó sí yìí, kí n tó lè lọ sùn lálẹ́ yìí.
Photo tẹ rí yẹn is my father.
Is that your dad? That's amazing.
Yeah, he passed away 2 years ago. So and he lived in my mind 2 years ago.
How many years ago? 8. Oh, 3 years ago.
He's 91.
Wow. I mean, like
He's 91, but it's 2 years ago.
yeah.
And he lived forever in my mind. So I can't remove the picture.
Oh, Princess, you know, this man, eh?
So that's why. But when you see my picture, when you see the picture, it resemble like me. If you see my own picture, you will know that.
So this is how you look as well. So can I say, you know one thing, Baba, this picture looks like your old man was actually like, you know what I mean?
Yes,
Like correct looking, very handsome, right? Then look younger.
yes. He the same.
So if this happened to be your dad, I mean, I can only imagine what you look like younger.
We are the same.
I mean, being his younger version. I want to see you on our next People's Parliament so I can see your face and say, yeah, I was right.
Yes. Okay, no problem.
Eh?
Yes.
Baba?
Yes, yeah, no problem. I will try to, anytime you do parliamentary, your program, I will, yes, I will come on board.
Fantastic. Eh? The People's Parliament here. Come on board, Baba.
Yeah, my name is Afolayan Abiodun.
Fantastic.
I'm from Kwara State, Igbomina land.
Oh, amazing. God bless you, sir. God bless you.
Wow.
Adekwara the last time, but Ilorin Lade. So, and this time around, I'm a lorry more than almost 1,000, nearly almost 2,000 la máa rí ní Kwara ní this time
Yes. Yeah, no,
Bẹ́ẹ̀ni.
around. Ṣé you get?
I'm from Igbomina land.
Ọlọ́run má kọ̀ lérí. Àwọn èèyàn ti sọ fún apá gbọ́dọ̀ dé Gbómìnà. Ẹ̀rí náà àwọn orúkọ tó ń kọ síbẹ̀ yẹn, Princess.
Yeah.
Wọ́n fi pé àti Ìlọrin nìkan kan ní Kwara o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní láti dé Òró o, ẹ ní láti dé Ìgbómìnà o.
No, Ìlọrin
Òró Ìgbómìnà.
dé Òró, Òmù-Àrán, Àrántún, àti so
Ọ̀gá. Òmù Àrán gbogbo ẹ̀ náà, mo ṣáà ń wo gbogbo list ẹ̀, mo ní ọmọ kìíní ti serious o.
Adéòmù Àrán the last time.
Wẹ̀dẹ̀ Òmù Àrán.
Adómù Àrán Adájẹ Àjàṣẹ́.
Àjàṣẹ́ Ìpo, we are going to Ọ̀fà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́.
So Ọ̀fà is part of Ìgbómìnà land also.
Bẹ́ẹ̀ni.
So thank you very much.
Èèyàn kan sọ pé tá a bá dé Ìgbómìnà, ṣé Ìgbómìnà lọ sọ pé tá a bá dé kingdom méje ni?
I really appreciate. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé òun náà nìyẹn àbí?
So tẹ bá dé Òró, tẹ bá wá sí Òró, no, Ìgbómìnà is the collection of the people that speaking Ìgbómìnà language.
Because èèyàn kan wá sórí Telegram yẹn, ó ní Ìgbómìnà is not just one o, àbí nǹkan kan. Ṣé mo right? It's like collection of wọ́n pè ní kingdoms. Ṣé yẹn sìn?
Yes, it's a kingdom.
Collection of other
They have their own king. Everybody have their own king. It's not Fulani. It's not Fulani.
Ṣé you get?
Yeah.
Baba?
So we are speaking Yoruba, strictly Yoruba, not Fulani or Hausa own.
Clearer, yes.
So I really appreciate. Thank you very much for joining me today.
Alàgbà Fọláyan, Ọlọ́run ní kọ ìlérí, ṣẹ̀gẹ́tì ń sìn, we will make impact.
Yeah. Okay.
All of us, we will do something, we will do great things, we will make impact, we will make difference in another few months.
Okay.
Oh, gbogbo eléyìí o, kọ́lọ̀ má kọ̀ lérí wa ni.
Okay. Thank you very much.
Thank you so much, sir. Dàpẹ́tẹ̀, you are my last caller tonight.
Thank you.
Kẹ́ni nice evening, ṣẹ́gbọ́.
Okay. Good night. Yeah.
God bless you, Baba. So, Princess, I will let you go. So, is that gbogbo ẹ̀ ti dàpọ̀, ọmọ ti dàpọ̀ ní Mercy báyìí.
Yeah, bàbá.
So, pé màá fún yín ní time.
Matthew.
You know, you still have to like work with this issue of one negotiate and other things like structure back there, but she must spread and all those things.
Bẹ́ẹ̀ni.
You have tomorrow behind the scene, do your thing, and then tá bá ti rí any contribution from your side, just keep the record. So before we eventually go out and start, before we start releasing anything to any for anything, right?
Bẹ́ẹ̀ni.
We would have finalized kí ló fẹ́ cost wa, and then bó la ti fẹ́ get there, how long ló máa deliver, and all those things we do normally with Mrs. Busari, tí wọ́n jẹ́ the education yẹn, ṣé you get? So thank you very much, Princess. It's been a quiet night, and it's also been a wonderful night as well. So ṣé any one or two things fún àwọn èèyàn wa before you say good night too?
Yeah, bàbá. Ah, mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn wa pé we are doing well and àfi tí a bá fẹ́ ṣe kinní yìí ló kù. Ká ṣe fọkàn sí pa fẹ́ ṣe yìí kó máa ṣe ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ á jẹ́ ká ṣàṣeyọrí.
Àmín. Àmín. Àmín.
Thank you so much. Thank you for the birthday wishes. Thank you to Auntie Taiwo Adeyemi. I thank everybody. And the love is so overwhelming and I'm enjoying it actually.
Beautiful.
Thank you.
You should enjoy it.
Thank you so much.
You only have that chance once in a year. It's like going full circle.
Really.
Don't ever miss it for anything. Okay. I'm sorry I took you away from it. You should just savor the whole day.
It is all right, Baba.
I was gonna ask that after the whole trip, all round trip there, that I was gonna ask you to just give us a bill where we can actually send you to a spa.
It is all
Go and get yourself some balming and some pampering and all that. But your spa people are not turning up good.
Maiyegun, Maiyegun,
No, I'm offering you that.
Maiyegun, I'll do that.
No, I'm serious. Just look at that and then get back to us. Tell us what it is. So give you that pampering and all that anywhere in Lagos and all that. And then, yeah, I'll see to that. Sure you get.
All right, Baba. Thank you so much. Thank you.
Just before we send another long trip again, let's pamper you, Princess.
I really appreciate it.
Eh?
All right, Baba.
Can you?
Thank you. Good night.
And you too. All the best. So we are going to draw the curtains here, okay? Our time is long gone. And then I'm just going to say thank you to everybody. The time is gone, and I wish we dedicated normal our time. You know what we do? We dedicate the whole full time for our fundraiser. So tonight, we say thank you to everybody who turned up. Seriously, very grateful to all of you. The account continued to pile up. At a point or at a time, we are going to have to give the full account. How much came in, how much is going out, to who, for what, when, and all that. That's what we do. Simple as that. So thank you to all of you who actually made tonight indeed As usual. Watch this from the start, the political part of it. And the last part of it is just the contribution of everybody, where we are well, like adding our voice, our own contribution and all that. I'm going to see you some other time. Okay. Tomorrow is Sunday. We should be looking forward to the Sunday sermon. Good night.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Mayegun Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Mayegun Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Mayegun Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Mayegun Diary, na him be number one.
Bó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Mayegun Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Mayegun Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu mi.
Mayegun Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí Facebook.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí YouTube.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bíjó ìgbádìyẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí gómìnà kówó jẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ Súra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́hún sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò.